Títọ́dún yìí máa lágbára gan. Tí Maureen Bádéjọ làwọn èèyàn sì rí. Wọ́n tún sì máa rí tọ̀pọ̀lọpọ̀ o. Tó fi MFM àti Dr. Dike Olúkọ̀yà pa, ó fi àìmọye oṣù, ọdún ló fi máa ń sọ̀rọ̀ MFM nígbà kíjọ yìí ṣáà fọ́ bí kókó ṣáà túká. Ìjọ tí Jésù bá gbìn ò lè wò, èèyàn kankan ò lè wò, wàá sọ tiẹ̀, wàá dákẹ́ ni. Olúwa ní àwọn afẹ́fẹ́ kan yóò fẹ́ káàkiri orílẹ̀-èdè yìí àti káàkiri orílẹ̀-èdè àgbáyé, tí ó dẹ̀ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn àti àwọn ìkọlù oríṣiríṣi tó máa affect health àwọn ènìyàn.
Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun. Lọ́pọ̀ ìgbà ni àsọtẹ́lẹ̀ máa ń dàbí ọ̀rọ̀ rírùn nígbà tí wọ́n bá ní Olúwa rán ìránṣẹ́ kan níṣẹ́ láti jíṣẹ́ fáráyé. Ọ̀rọ̀ yẹn nígbà míì á dàbí pé àwọn kí ni wọ́n tiẹ̀ ń wí, ṣùgbọ́n tó bá jẹ́ lóòótọ́ àtọ̀dọ̀ Ọlọ́run ni, ó máa ń fara hàn. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdòbí Tóbi Fásùgbà ló kọ́ mi. Prophet T.O. Abraham wà níbí. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣé olóòtú Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, á dára fún yín sáà o, ẹ ṣé mẹ́yẹn o.
Àmín.
Gbogbo tí tó ń gbọ́ wa àti gbogbo ojú tó ń wò wá, lórúkọ Jésù, ẹ lọ rí àánú gbà.
Àmín.
Àmín.
Jésù.
2026 yóò, lórúkọ Jésù, ọjọ́ kọ̀ọ̀kan ẹ̀rí kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ lolúwa wí, Jésù Olúwa wa.
Àmín. Tó lásìkò tá a wà yìí, ẹ ti sọ àsọtẹ́lẹ̀ kan gbà kan wípé láìpẹ́ o, wọ́n bẹ̀rẹ̀ sí gbé àwọn bloggers, àwọn tí ń sọ̀rọ̀ fatafata lójú òpó ayélujára, pé 2026 yìí nǹkan ṣeé ṣe kó má fararọ fọ́mọ ẹlòmíì tí ò mọ ọ̀rọ̀ kan láì wí. Maureen Bádéjọ, ìròyìn gbé pé wọ́n gbé ní pàkànyàká, ó di ilé ẹjọ́, láti bẹ̀ ó di kirikiri ní ọgbà ìtúni níwàṣe. Ṣùgbọ́n lórí kí gan ni òun ìbéèrè táwọn èèyàn ń béèrè. Kò sí àní-àní ń bẹ̀ pé lórí ohun tó Maureen Bádéjọ gbé dání ni, ìyẹn bí wọ́n sọ̀rọ̀ lójú òpó ayélujára. Wọ́n á wò pé kí ló ń ṣẹlẹ̀ iná, ṣé ìṣe àsọtẹ́lẹ̀ jóò ní tẹ́ ẹ sọ ló ń ṣe yìí bí tí wọ́n fi gbé Maureen Bádéjọ?
Ok, ẹ ṣé gan olóòtú. Àkọ́kọ́ ná, ìbéèrè ńlá tẹ́ ẹ béèrè yẹn, mo like ẹ̀. Mo dẹ̀ fẹ́ sọ báyìí. Inú mi dùn pé ẹ rántí pé àsọtẹ́lẹ̀ yẹn jáde tí a sọ, particularly gan mo pè yín, mo sọ fún yín gan pé kẹ́ ká sọ fún gbogbo ènìyàn. And ọ̀rọ̀ yìí dẹ̀kẹ̀rẹ̀ náà, a ti ń sọ láti bí ọdún tó kọjá lọ́hùn, as early last year tí wọ́n nìyẹn ti kọ́kọ́ wá. Àwọn tó dẹ̀ máa bú wa bú wa, àrántí yẹn ná. Ẹni everybody ló lẹ́nu tó lè fi sọ̀rọ̀ tó bá wù. Àní ọdún yìí náà, message yẹn tó wá gan. Títọ́dún yìí máa lágbára gan. Tí Maureen Bádéjọ làwọn èèyàn sì rí. Wọ́n tún sì máa rí tọ̀pọ̀lọpọ̀ o.
Wọ́n lè má like ìṣọwọ́ sọ̀rọ̀ tí mo fi sọ̀rọ̀ yìí. Mi ò sọ̀rọ̀ ara mi, mò ń sọ̀rọ̀ adẹ́dá àti aṣẹ̀dá, mò ń sọ̀rọ̀ ẹni tó rán mi níṣẹ́, mò ń sọ̀rọ̀ ẹni tó rí ọjọ́ ọ̀la, torí àwa gan, ohun tó máa ṣẹlẹ̀ the next one minute ààrẹ àmọ́, ṣùgbọ́n mò ń sọ̀rọ̀ ẹni tó mọ ọjọ́ ọ̀la, tó dẹ̀ mọ ohun gbogbo. Mo fẹ́ bá gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, mo fẹ́ bá wọn sọ̀rọ̀ báyìí, pàápàá jùlọ sọ̀rọ̀sọ̀rọ̀ tí ẹ pé kò mọ ìgbékalẹ̀ ọ̀rọ̀, tó jẹ́ pé kò mọ ọ̀rọ̀ kan wà tẹ́ pé wọn kì í sọ. Wọ́n pọ̀ gan-an lórí social media. Èmi gan, in fact, mo wá rí i pé and mo dẹ̀ wo kíní ẹ̀ dáadáa fínífíní, mo rí i pé ẹni tó bá fẹ́ trend nísìsiyìí, kó fẹ́ sáré ní larger numbers of viewers or views, mo rí i pé wọ́n á wo àwọn àkọ́kọ́ náà, wọ́n á kọ́kọ́ wo àwọn ìṣẹ̀lẹ̀ kan tó wà highly trending. Ẹ̀kejì, wọ́n á tún wo àwọn pásítọ̀ àbí àwọn ìránṣẹ́ Ọlọ́run, tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run àgbà tí gbogbo ayé mọ̀. Wọ́n mọ̀ pé táwọn bá fa ilé nífàkúfà, àwọn èèyàn máa ya wá, wọ́n á fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ táwọn sọ. Torí náà, ẹ̀ ń rí oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ṣe. That is why mo sọ nínú fídíò wa kan pẹ̀lú yín, mo sọ pé mo gbé òṣùbà fún Ọlọ́run bàbá wa Enoch Adéjàre Adébóyè. Àgbà ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, bàbá wa ni wọ́n jẹ́. Tá a bá dẹ̀ wo báwọn bloggers àtàwọn èèyàn bó ṣe máa ń sọ̀rọ̀ bàbá yẹn lórí social media, ìgbà míì báyìí màá wò títí tí màá ní, ṣé ara mi lè gba kìíní ìṣá? Ṣé mo lè bí àkíní pé this thing is too much? Ó pẹ̀lú nǹkan tó fi dàbí ẹni pé ọdún tó kọjá ni mo láṣẹ bẹ̀rẹ̀, làwa náà ṣe ṣí láṣẹ bẹ̀rẹ̀ sí ní visualize program ara wa lórí social media, torí ìgbà tí mo wo ohun tí wọ́n ń lo social media platform fún, ohun tó yẹ kán lò ó fún, wọ́n ti abuse ẹ̀, wọ́n ti bastardize ẹ̀. Wọ́n ń lò ó fún ọ̀pọ̀lọpọ̀ ohun tí ò nítumọ̀. Ohun tó yẹ kán lo platform yẹn fún ni pé for at least àwọn nǹkan tó máa gbé wa, at least àwọn nǹkan tó máa benefit wa, tó máa tún ayé wa ṣe. Rather, àwọn kan ti wọ ọbẹ̀ tó jẹ́ pé àwọn àsáwọ̀ kan wọ́n ti wọ ọbẹ̀ tó jẹ́ pé wọ́n ti bà orí ibẹ̀ yẹn jẹ́ pátápátá. Ẹ máa rí ọmọ kékeré, ọmọ 30 something years, ọmọ early 40s, a máa ṣépè fún ẹgbẹ́ bàbá bàbá ẹ̀, tó wá jẹ́ kò tó wá ṣe ènìyàn lásán, tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ẹ sọ fún mi, ṣé irú ọmọ bẹ́ẹ̀ ní ọjọ́ ọ̀la? Àwọn bàbá yẹn gan ní láti sọ kankan, ìpè tí ń jẹ nìyẹn already. Ọ̀pọ̀lọpọ̀ ti forí gbẹ ègún lórí social media, nípasẹ̀ social media, nítorí pé ohun tí Ọlọ́run ò máa ń ṣe. Ẹlòmíì kan mọ̀ọ́mọ̀ kan kórìíra ìránṣẹ́ Ọlọ́run. Bí ìránṣẹ́ Ọlọ́run bó bá kó sí páńpẹ́ ìránṣẹ́ Ọlọ́run kan tó dẹ̀ ṣe é báṣubàṣu, kò túmọ̀ sí pé gbogbo ìránṣẹ́ Ọlọ́run the same thing ni wọ́n. Ìgbà ayé Jésù wà bẹ́ẹ̀, ìgbà ayé Mósè a rí àwọn kan bẹ́ẹ̀, Kórà, Dátánà àti Àbìrámù, wọ́n dìde sí àwọn náà ṣe yàmàyàmá gbà tiwọn, ṣùgbọ́n àwọn ẹ̀dá bíi Mósè, àwọn ẹ̀dá bíi Joshua, wọ́n dúró nípa ti Olúwa. Kò sí bí tá a ti ń rí, kò sí bí tá a ti ń kẹ́dì alẹ́. Ṣùgbọ́n àwọn ọmọ ìsìn tàbí àwọn ènìyàn sí yìí, bá a ṣe wá gbé, ó ti wá ní agbára gan. Kò sí ọ̀wọ̀ fún Ọlọ́run mọ́, kò dẹ̀ sí ọ̀wọ̀ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run mọ́. Ibẹ̀ yẹn kọ́ ni mo tiẹ̀ lọ, mo fẹ́ ọ̀rọ̀ Maureen Bádéjọ ni mo fẹ́, òun mo fẹ́ padà sí. Ànìkan tó dẹ̀ bí ọ̀rọ̀ yẹn tí mo fi sọ̀rọ̀ báyìí ni pé ohun tí a ká mọ́, ohun tó wà lọ́wọ́ Maureen Bádéjọ ni. Ẹ̀yin náà mọ ojú tó fi MFM àti Dr. Dike Olúkọ̀yà pa, bí ẹni pé kíjọ yẹn ó wó, bí pé kíjọ yẹn ó túká. Ó fi àìmọye oṣù, ọdún ló fi máa ń sọ̀rọ̀ MFM ní pé kíjọ yẹn ṣáà fọ́, bí kókó ṣáà túká. Ìjọ tí Jésù bá gbìn, ò lè wó, èèyàn kankan ò lè wó. Wàá sọ tiẹ̀, wàá dákẹ́ ni. Jẹ́ kí ẹni tó níṣẹ́ ó dì pẹ̀lú ẹni tó jẹ́ kí ẹni tó níṣẹ́ fúnra ẹ̀ kó dì pẹ̀lú wọn. Tó bá jẹ́ pé ok, lẹ́nu nìṣẹ́ nìkan sọ̀rọ̀ kan fún mi láàárọ̀ yìí wípé ìjọ kan wà ní ọ̀nà ọ̀dọ̀ wọn bẹ̀ yẹn, tó bá ti di ọjọ́ Thursday báyìí, gbogbo èrò ní pátápátá máa ya síbẹ̀ ni. Ó ṣàbẹ̀sí ní sọ, ó bá sí ní sọ àwọn kankan ipò wọn pàdé ìránṣẹ́ Ọlọ́run yẹn níbì kan, gbé girlfriend kan tó ní. Mo dákẹ́, mo wò, mo á pèdè kan, mo ní ẹ yé sọ ohun tí ẹ bá mọ̀ dáadáa o. Mo ní tó bá jẹ́ ti Olúwa, yóò dúró. Mo ní ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan mi ló fi kó èrò yẹn jọ, mo ní mo fún ní ìgbà díẹ̀, yóò túká.
Kò ní last. Mo ní ẹ kíyèsára nípa àti máa sọ àwọn ọ̀rọ̀ ránṣẹ́ Ọlọ́run láì dáa. Kí ni pásítọ̀ gbà lọ́wọ́ yìí? Èyí tí ò bá ṣe dáadáa, Ọlọ́run yóò jẹ́ níyà. Ẹ fílẹ̀ pẹ̀lú Ọlọ́run tó ń forúkọ ẹ̀ parọ́. Kẹ́yìn náà dẹ̀kẹ̀rí kẹ́ mọ ibi tẹ́ ó máa yà sí. Kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ Maureen Bádéjọ, ó ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ẹ wo nǹkan táwọn ẹlẹgbẹ́ blogger míì gan sọ. Mo kíní ẹ̀ social media, ọ̀pọ̀lọpọ̀ bloggers ẹgbẹ́ ṣe ló ń takò, wọ́n sọ̀rọ̀ gba lórí wọn. Ẹlòmí, èmi ò take side ẹ̀, àwọn míì take side, àwọn míì, ọ̀pọ̀lọpọ̀ take side ẹ̀. Mo rí àwọn kan tó sọ̀rọ̀ gba lórí, tó sọ̀rọ̀ sí pé àmọ̀jù ẹ̀ pọ̀, tí ẹ̀ pọ̀ jù. Ṣèbí UK court, kóòtù kan ní United Kingdom lórí ọ̀rọ̀ yìí náà wọ́n fà lọ sí kóòtù ní UK. Àwọn yẹn dìdí bá wọn náà dìdí bá wípé tí mo go through ẹ̀, mo rí lórí social media, wọ́n dìdí wọ́n ẹ̀ pé wọ́n fún ní ìjọsìn pé má tún ever tún mú ẹnu mọ́ ọ̀rọ̀ Dr. DK Olúkọ̀yà má àti ìjọ ẹ̀, kó fi lẹ̀. Wọ́n ti sanction ẹ̀ fún nǹkan bẹ́ẹ̀, wọ́n ti gbé kinní lé lórí, àṣẹ lé lórí, ṣùgbọ́n síbẹ̀ kò gbọ́. At some point, mo wò pé ṣọmọbìnrin yìí, ṣọ́bìnrin yìí ṣó wà òkè, ṣàṣọ normal ṣá, torí bíi pé kankan máa ń bíi pé kankan ń gbénú ẹ̀ tó ń gbin lára ẹ̀. Kí ló le tó yìí? Ṣé torí view tẹ̀ ń wá, torí owó, ṣé torí owó social media tẹ̀ ń wá ni, àbí kí nìyẹn?
Àwọn kan sọ pé àwọn, ẹ má bínú, àwọn kan sọ pé ẹ ó ń tàṣírí ni.
Àbí kí
Ẹ gbọ́.
Ṣé Ọlọ́run á ràn wá lọ́wọ́? Ṣe ráwọn bloggers tó ń sọ yìí gbà míì, mo fẹ́ tú àṣírí wọn, mo fẹ́ tú àṣírí àwọn kan ní mi ní dárúkọ wọn. Owó social media náà wọ́n ń gbà lọ́wọ́ yín tó fi ń ba wọ́n bọ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn bá, wọ́n dẹ̀ mọ̀ pé ní táwọn lè fi trend ni pé káwọn gbé àwọn pásọ̀ tó ṣe kinní kán fi wọ́n pawó, káwọn lè rí larger view. Ìmíì nínú wọn máa ń pè wá, tó ń pè, ìmíì nínú wọn ń pè wá lẹ́yìn tó ń béèrè fàdúrà o, tá à ń gbàdúrà fún o, tó jẹ́ pé àṣẹ máa bá ẹ̀mí ìwí lórí wọn pé kí ló mú ẹ tó ń ṣe yàmàyàmà tó ń ṣe lórí social media? Á ní à ẹ̀sà kóhun lè jẹun náà ni. Làwọn èèyàn dẹ̀ ń tẹ̀lé o, ló ń purọ́ fáwọn èèyàn o. Ok, mi ì mọ̀ bóyá ẹ gbọ́ tẹ́lẹ̀ àwọn follower Rotimi Daniel tó pè rẹ̀ ní Rotimi Daniel Foundation, ìyẹn boy tó ń dí, tó ń pariwo Olúwa lọ́gbà kan, tó ń kígbe lọ káàkiri ńgbà kan. Àwí ẹ̀, òun ló mọ Awíkonko tó ń wí Awíkonko ṣe ọ̀rọ̀ gidi wà lẹ́nu yẹn ni. Tá bá ní èèyàn Awíkonko, ọ̀rọ̀ gidi wà lẹ́nu ẹ̀ ni. Èèyàn mọ tán pè ní ó mọ ìjúbà ọ̀rọ̀, ó dẹ̀ mọ ojú ọ̀rọ̀, ó dẹ̀ mọ tán pè lọ́rọ̀. Èèyàn ò mọ nǹkan kan. Mo sọ̀rọ̀ yẹn gbà yẹn, tẹ́ bá rántí, mo sọ̀rọ̀ yẹn gbà tí ọ̀rọ̀ yẹn jáde gbà yẹn, tó bẹ̀rẹ̀ sí ní fa bàbá Olúwa lọ́ngbà yẹn, tó bẹ̀rẹ̀ sí ní tó ń bú gbogbo àwọn pásítọ̀, bàbá Adébóyè everywhere, tó máa ṣépè ńláńlá, á tún fi àwọn ọmọ wọn ré, ó tún máa yá, tún máa ní gbogbo ẹ̀yin pásítọ̀ pátá báyìí ló máa rí fún yín. Ìgbà yẹn mo wá fi bọ́ọ̀tà pé ah ah, everybody bá keep quiet, somebody has to talk, somebody needs to talk and let this man know what is gbogbo ohun tó ṣe yóò dáa. Bá àtìlẹ̀ wọ́n nǹkan tó ṣe ò dáa, but somebody needs to challenge him and talk. Mo dẹ̀ sọ̀rọ̀ lórí social, mo sọ̀rọ̀ lórí platform yín, mo ní ẹ máa wo ọkùnrin yìí o, ọwọ́ ò mọ́ o. Mo ní gbogbo gàràgàrà, mo ní àṣírí ẹ̀ máa tú. Mo ní àṣírí ẹ̀ sì máa tú. Mo ní gbogbo ohun tó ń sọ yìí, irọ́ ló wà ńbẹ̀, àdámọ́wọ́ tiẹ̀ ló wà ńbẹ̀. Nítorí náà, á láti wà careful with the way bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń wá sórí social media tá a máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ Rótìmí Daniel ni mo sọ lẹ́ẹ̀kan, lára àwọn blogger àbí lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà lórí social media náà ni. Ìpé gbà yẹn láyé, ìpé gbà yẹn gbogbo láti àyè báyìí ló drag Professor Samuel Alọ, ló drag kìíní. Kí ló dé tó le tó yìí? Ìgbà tó dẹ̀ yálà àṣírí òun náà bá wá tú, lọ́gbà àṣírí ẹ̀ bọ́ta pẹ̀lú àwọn tó jẹ́ ní group ẹ̀. I follow the mo follow gbogbo trend yẹn. Àṣé òun gan fúnra ẹ̀ gan, àṣé gbogbo nǹkan tó ń ṣe tó fi ń ṣe bíi pé áńgẹ́lì èèyàn ni, àṣé òun gan fúnra ẹ̀ bàbá olórí àwọn èṣù, àwọn èṣù ọ̀run àpáàdì ni. I'm not here to condemn anybody, ṣùgbọ́n ohun tí mò ń try láti máa sọ ńbẹ̀ ni wípé ẹ jọ̀ọ́, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jẹ́ gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jẹ́ ẹ wà very very careful. Social platform, social media platform is not just go there to do anything anyhow. No. Kéèyàn dẹ̀ lọ social media platform kó dẹ̀ máa ṣépè fún bàbá Adébóyè, àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ọmọ ẹ̀, kó dẹ̀ máa bú èpè lu ìran bàbá. What is the meaning of that one? Bàbá will never come out and talk. Ṣùgbọ́n àìsọ̀rọ̀ àgbàlagbà, Bàbá Kúmúyì will never come out and talk.
Bàbá Dr. D.K. Olúkọ̀yà will never come out. Àwọn tẹ̀sí máa ń tẹ̀ka aṣọ tó máa ń fọlọ́pàá gbé wọn ẹlòmíín gbà mí, ọ̀ tó máa ń sọ́mọ̀nà ẹlòmíín sí kínní ẹlòmíín. Bàbá Oyèdépò will never come out and talk. Wọ́n á fi gbígbọ́ ṣe bí aláìgbọ́ ni, but àìsọ̀rọ̀ wọn, do you know the causes tó ń rìn sórí ara ẹ̀ nítorí owó social media? Ìmíì nínú wọn á pè wá, máa ní ká pray fún ẹ kìnìkan kìnìkan. Kí ló dé tó ń ṣerú ẹ̀? Ṣe bí wọlé ló ń ṣe nǹkan bàbá kìnìkan TV, a máa ní àkáwọn náà lè jẹun náà ni ẹ kìnìkan pé ìyàgbé Nàìjíríà tó o bá ti lè bá tẹnìkan jẹ́, ìwọ gan o lè ayé èèyàn kan lèèyàn kan ti máa dìde. Ó kò dìgbà tó bá bá tẹnìkan jẹ́ kó o tó jẹ́yàn. Ẹ yé bara, ẹ yé sọ, ẹ wà very careful ọdún yìí o. Bẹ́ẹ̀ ni o, kékeré ní ilé ìta àṣírí tí mo rí ìbádéjọ òkun ọwọ́ jẹ́ máa jáde gidi. Àwọn tó sì máa, ẹ wo àwọn tó sì máa gbé pọ̀ ṣèbí àwọn pásọ̀ ló gbélé nísìnyí, Apostle Suleman àbí náà sọ pé ó gbé àti bàbá Dr. D.K. Olúkọ̀yà. Èmi wà tí ìjọba sì máa gbé, èmi wà tá individual person sì máa gbé. Ọ̀rọ̀ yẹn sì máa ó sì máa pọ̀ gan lọ́dún yìí. Torí náà, má ti torí oúnjẹ tó fẹ́ jẹ kó lọ sun kirikiri, àbí kó lọ di ara eléwé ẹran, àbí kó lọ di kinní. Má ti torí ẹ̀ bá yá rẹ jẹ́. There are many contents you can create to make money for yourself on social media platform. Kí ló dé? Ẹ jẹ́ ká maintain sanity ní aspect yẹn. Jésù á ràn wá lọ́wọ́. N tí mo kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn nìyẹn. Tí Maureen Bádéjọ, ó sọ̀rọ̀ kọjá ẹnu ara ẹ̀ ni. Mo ti gbọ́ ọ̀rọ̀ woman yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbàtẹ́lẹ̀ tún ṣẹlẹ̀, mo tún wá go back to àwọn oríṣiríṣi. Mo rí pé àwọn blogger ẹgbẹ́ gan ẹ̀mí gan tó takò pé sọ wípé tí ẹ ti le jù, ó ti pọnmọ lára jù ní àwọn bloggers ẹgbẹ́. Mo gbọ́ táwọn kan sọ pé ẹ ṣó yẹ káwọn pásọ̀ ṣe bẹ́ẹ̀, ṣó yẹ kán ṣe bẹ́ẹ̀ yẹn, ṣó yẹ kán pásọ̀ yẹ kó máa dáríjì ní, ṣó yẹ kán máa dáríjì ní, kò yẹ kán ṣe bẹ́ẹ̀. Ẹ̀ ló tó bá gbọ́ ohun tí woman yìí ṣe fún Apostle Suleman àti Dr. D, wọ́n gan tí ó lè gba ìdá 10 ẹ̀ kan ṣe bẹ́ẹ̀ fún ẹ. Mo dẹ̀ ti sọ tipẹ́tipẹ́ bíi 2 years ago sí last year, mo ní we are keeping quiet too much. Let's some at least some measure of discipline or punishment should be given to these people. Yes, it's wrong. Ó wrong now. Ẹ kàn dìde, ẹ kàn bàyàn jẹ́. O ò ní farabalẹ̀ gbọ́, kó farabalẹ̀ ṣèwádìí nǹkan tó ṣẹlẹ̀. Wàá kàn gbá àyè sọ báyìí, wàá dẹ̀ gbá àyè sọ yẹn mú báyìí, wàá dẹ̀ máa fi máa bàyàn jẹ́ kiri. Èmi tí mo jókòó yìí, wọ́n ti bèmí náà jẹ́rí. Wọ́n ní bóyá mò ń ṣoògùn, àbí ó ní nǹkan tí mo fi máa ń ríran, tí mo fi ń wẹjú, tí mo fi ń ríran, àbí nǹkan kan báyẹn. Àwọn tí mo kó bọ̀ dí, tí mo ń gbàdúrà pẹ̀lú ni o, gbé káyé wọn dà. Wọ́n mọ àjọ máa ń wà ní prayer room mi ni. Kò sí kankan tí mo gbé sínú prayer room. Aṣọ mi, bẹ́ẹ̀dì mi, tí mo fi ń gbàdúrà tán. Àjọ ń sùn bí àjọ ẹ bá lè mọ̀ pé èèyàn bú láyé. Ẹ bá lè máa wo comment section báyìí, máa gbóhùn táwọn èèyàn máa sọ kùngbákùgbé, táwọn máa sọ pé gbogbo àwọn pásọ̀ yẹn, they are all the same. Cherry àmì ìwà dẹ̀gẹ̀ tí wàhálà bá dé bá wọn tán, wọ́n sì padà wọ̀ ṣọ́ọ̀ṣì. Pásọ̀ tó ń bàjẹ́ yìí náà máa bá pé láti ẹ̀ ní ẹ pray fún wa o. Àwọn wàhálà kan wà tí oògùn, tí medical orthodox oògùn kì í gbọ́. Wàá lògùn lògùn, wàá ṣe operation, kò ní gbọ́. Tó yẹ pé ọwọ́ ayé ló wà ń bẹ̀. Tó yẹ pé tó o bá wá ojú Olúwa, kó o tọ̀ àwọn ẹni ìpè Ọlọ́run lọ, bó o bá ṣọ́ra yóò gbẹ̀mí. Tó bá wá di level yẹn, ẹ̀ṣẹ̀ àwọn máa gbẹ̀yìn lẹ́wọ̀n máa ṣojú àánú. Ẹ́ torí ẹ̀, Kristi á ràn wá lọ́wọ́. Ohun tí mo kàn fẹ́ sọ díẹ̀ lórí ọ̀rọ̀ Maureen Bádéjọ nìyẹn. Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan gan sẹ́yìn sẹ́yìn. Ohun tí mo sọ, ọ̀wọ́ tó o bá follow trend, tó o bá mọ tó ṣẹlẹ̀, ó kàn lè máa sọ, ó kàn lè má kàn dá sọ̀rọ̀ láàárín. It's what I've been following for a long time. The way bó ṣe ń sọ, bó ṣe máa ń ṣe. Òun náà láwọn followers ẹ̀ tó yẹ pé kò bá ṣe bí wọ́n gba tiẹ̀ bẹ́ẹ̀. Níṣẹ́ kan bá wí, wọn ò ní bá wí. Wọ́n ní káwọn pásọ̀ kan túlẹ̀, kan túlẹ̀, kan túlẹ̀. Sọ́mbọ́ ó jẹ́ kán dì pẹ̀lú wọn. I'm in support. Èmi mọ̀ people will come out after wọn ní ẹrẹ́ àwọn ẹgbẹ́ wọn nìyẹn, wọn ní kán dì pẹ̀lú. Yes, ó lè bà mí jẹ́, ó lè bà mí jẹ́ kó máa ní pé kí n máa wẹ̀. Tí n bá tiẹ̀ fi ẹ́ lẹ̀ pé mo fà á lé kóòtù Ọlọ́run, à nǹkan máa dé bẹ́ẹ̀ nìyẹn o. Báyìí pé lóòótọ́ Ọlọ́run pè mí, ọwọ́jà Ọlọ́run máa kẹ́ni ẹ lára gan. Ohun tó wà ń bẹ̀ nìyẹn, ọwọ́jà Ọlọ́run máa kẹ́ni ẹ lára gan. Torí ohun tí ò dá ò dá. Àìsọ̀rọ̀ mi ò ní ṣe kankan.
Mi ò ní ṣe kankan, ṣùgbọ́n ohun tá a fi ń mọ àwọn ẹni pè nìyẹn. Ṣùgbọ́n èmi wà tẹ́ pé ara yẹn gan ò ní lè gbà. Ohun tó dá da kò dára rárá. Àwọn ẹlòmíì ìfà ìgbà tí ọ̀rọ̀ tèmi tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, ìgbà tí ọ̀rọ̀ yẹn délẹ̀, bàbá mi ò lè sùn for many days. Mo wá gbẹ bẹ́ẹ̀ tó kó èdè. Àwọn àti bà mí jẹ́ káàkiri gbogbo àdúgbò, gbogbo àyíká, gbogbo agbègbè. Tẹ́ pé mi ò lè rìn lọ́sàn-án ní nǹkan tí mi ò mọwọ́, tí mi ò mẹsẹ̀, all because mo kó àwọn èèyàn mọ́ra. Èèyàn burú o. Tẹ́ bá mọ nǹkan táwọn bàbá yẹn náà, nǹkan tó ń sọ pa wọn, tẹ́ bá lọ gbọ́ gbogbo nǹkan tó ń sọ pa àwọn bàbá bàtà ń sọ yìí, àá ta ló lè gbàrú ẹ̀? Ìwọ tó bá ṣe ìdá mẹ́wàá ẹ̀fọn tó o bá lè gbà á ló lẹ́nu àti máa sọ̀rọ̀ tó ń sọ yìí. Wọ́n ní àwọn ìbásọ̀dẹ̀ ló pera wọn, àwọn demonic pastor, àwọn corrupt pastor. Ok, kò sí problem, kò sí problem. Ìwọ ló lẹ́nu tó ń sọ̀rọ̀ nísẹ̀kẹ́ yí padà nínú ìwà ibi. Nǹkan tí mo kàn máa sọ ń bẹ̀ nìyẹn. Kí Maureen Bádéjọ, at least eléyìí máa serve fún àṣẹkọ́ fún gbogbo other bloggers. Èyí tó rí ẹ̀ bá, èyí tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ ni o, torí ẹ̀, èyí tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ ni, bóyá wọ́n á jẹ́ yí padà. Èyí tó bá dẹ̀ yí padà, ọ̀pọ̀lọpọ̀ sì ń lọ síbẹ̀, wọ́n sì ń lọ síbẹ̀. N tó wà ń bẹ̀ nìyẹn, torí a ti sọ tẹ́lẹ̀ nínú ohun Ọlọ́run pé yóò ṣẹlẹ̀. God bless you, sir.
Ẹ ṣé. Torí àsìkò, mo fẹ́ béèrè nǹkan kankan. Àwọn kan ní àwọn ìránṣẹ́ Ọlọ́run, wọn kì í tiẹ̀ ń fẹ́ kán sọ ibi tán bá kù díẹ̀ káàtó sí, wípé wọn kì í fẹ́ rárá. Bóyá ẹlòmíì tiẹ̀ lè máa rò pé bóyá òun ló fà á tẹ̀ fi ń ṣe àwọn àlàyé tẹ̀ ń ṣe lọ́nà tẹ̀ fi ń gbà ṣe. Ṣé lóòótọ́ ni?
Ẹ̀yin pé àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn ṣe kí ni?
Pé wọn kì í fẹ́ kí wọ́n sọ̀rọ̀ nípa wọn rárá.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé gan, olóòtú. Ṣe rí, èmi ò ń dúró bí alábòsí. Bá a bá rí ibi tí àwọn ìránṣẹ́ Ọlọ́run bá kù sí, èmi máa ń jáde, mo máa ń sọ̀rọ̀ dáadáa lórí platform yẹn. Ẹ̀yin náà mọ̀ mí dáadáa. Ẹlòmíì gan pè mí báyìí, kò jọ bí èpè ló máa ṣe lórí ara ẹ̀ láì ṣe mí. Wọ́n á ní mò ń bọjà wọn jẹ́. Pásítọ̀ ni wọ́n o. Ṣe rí, ohun tí mo máa sọ ń bẹ̀ yẹn ni wípé kì í ṣe pé mò ń defend àwọn pásítọ̀, no. Ṣùgbọ́n ohun tó bá jẹ́ kí ẹ mọ̀, wọ́n ní ìka tí ó bá ṣẹ̀ ní mi mọ̀ bẹ́ẹ̀ ṣe ń parí ẹ̀.
Ìka tó bá ṣẹ̀ là ń gé.
Ó là ń bá wí.
Ẹni tó bá ṣẹ̀ là ń bá
bí o náà, bẹ́ẹ̀ ni o, ìka tó bá ṣẹ̀ là ń bá wí. Láàárín àwa ìránṣẹ́ Ọlọ́run, àìmọye àwọn àdàmọ̀dì láàrin wa tó jẹ́ pé àwọn ló sọ iṣẹ́ yìí lẹ́nu. Iṣẹ́ tó kún fún ọ̀wọ̀ ni, iṣẹ́ ẹlẹgẹ́ ni, iṣẹ́ pẹ̀lú ọba àwọn ọba ni. Ṣùgbọ́n àwọn ìta bẹ́ẹ̀ lọ sí police cell nísìn, ọgbà àwọn ọlọ́pàá nísìn, ní station wọn nísìn, ẹ̀ bá pásọ̀ rẹpẹtẹ nínú cell ńbẹ. Kí ni pásọ̀ wá dé nínú cell? Ẹ máa gbọ́ pé bóyá pé ẹ wọ́n ká drug mọ́ lọ́wọ́, àbí pé ẹ ó bá ọmọ kékeré kan sùn, àbí pé ẹ ó náwó olówó kan tán, ó gbá ẹnìkan, ó gbowó, ó gbàdúrà fẹ́nìkan wá, ó wá gbowó kan, ó ṣe kinní kan, ó gbá ẹni yẹn pẹ̀lú owó yẹn. Ṣó èmi máa ń sọ pé irú àwọn yẹn kọ́ máa pè wọ́n pásọ̀. Iṣẹ́ òwò ni, iṣẹ́ mímọ́ ni iṣẹ́ pásọ̀. Lóòótọ́ ènìyàn ni wá, a wà nínú ara nínú ènìyàn, ṣùgbọ́n àwọn kankan wà tẹ́ pé a ò gbúdọ̀ máa gbọ́ wọn, a ò gbúdọ̀ máa gbọ́ létí nípa pé àpásọ̀ lélẹ̀ ó ṣe báyìí. Mi ò sọ pé bóyá pé a ti di Ọlọ́run nínú èèyàn, but a ò gbúdọ̀ máa gbọ́ ni. Àwọn kan wà tẹ́ pé ó jẹ́ ohun ìtìjú tá a ò gbúdọ̀ máa gbọ́ láàrin ara wa. And àwọn nǹkan ẹ̀dẹ̀ ló common léni. Mi ò side pastor at all, mi ò take side on pastor at all. Ọ̀rọ̀ tí mò ń sọ gbogbo lórí àwọn gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mò ń sọ nípa àwọn ìwà àbàjẹ́ ni tó wà láàrin àwọn èèyàn, torí àwọn èèyàn tó ń condemn pastor pé pastor pé nìkan, pastor kìíní kan, ìwọ fúnra ìwà àbàjẹ́ pọ̀ lára ẹ̀. Man of God la pè á pè ní God of man. Èèyàn ni, èèyàn Ọlọ́run la pè, èèyàn sì ní wà nù ẹran ara. Nítorí náà kò sọgbọ́n káwọn nǹkan díẹ̀ kùdìẹ̀kudiẹ kan kó má ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tẹ́ pé a ò gbọ́dọ̀ máa gbọ́ láàrin àwọn pásọ̀. Ìyẹn mo ṣe ń padà bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn nǹkan tá a gbọ́dọ̀ máa gbọ́ láàrin wa tí mo dẹ̀ ti rárá dárúkọ díẹ̀ bẹ́ẹ̀, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò dáa. Ṣùgbọ́n ohun tó mú mi ń sọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn ni pé àwọn èèyàn náà ká control ara wa, ká kó ara wa ní ìjánu.
Especially ẹ̀yin tẹ́ ń wà lórí social media. Ẹlòmíì ò tiẹ̀ fẹ́ gbọ́ anything pastor case báyìí, kò fẹ́ mọ̀, kò fẹ́ make findings lórí ẹ̀. The next thing, a máa crucify pastor yẹn. The next thing bá ní, a ní all pastors are this, all pastors are that. Mo dẹ̀ máa ń sọ fáwọn ọmọ ìjọ mi àti fáwọn èèyàn káàkiri, mo ní kí ṣe gbogbo ohun tí a bá gbọ́ lórí social media ni true, ni òtítọ́. No, majority ẹ̀ fabricated kínní ni, irọ́ ni, irọ́ ni majority ẹ̀. Ọ̀rọ̀ tẹ́ pé wọn ò farabalẹ̀, òun ló kó bá Maureen Bádéjọ náà. Ó dẹ̀ sì máa kó bá àwọn ọ̀pọ̀lọpọ̀, ó sì máa kó bá àwọn ọ̀pọ̀lọpọ̀. Wọn ò ní farabalẹ̀ kán wádìí ọ̀rọ̀ fínífíní. Wọ́n á kàn gbọ́ àyè sọ ọ̀rọ̀, wọ́n á dẹ̀ jáde, wọ́n á dẹ̀ lọ máa fi attack ẹni ẹ̀, wọ́n á dẹ̀ máa fi attack ẹni. Òun náà ṣe against Dr. Dike Olúkọ̀yà. Most of the allegations tí wọ́n gbé against that baba, ọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀ ni wọ́n dẹ̀ fi attack bàbá yẹn. Kí ló le tó yẹn? Kí ló le tó yẹn? Ìkan máa gbé ọ̀rọ̀ yẹn. Ìkan náà, àwọn blogger kan gbà kan, mo wo social, mo wo orí, mo wo kinní yẹn, mo wo lórí social media náà. Ó gbé ọ̀rọ̀ yẹn, ó ní ẹ kán wo deliverance kinní tó láwọn MFM bàbá tí ń ṣe àbẹ̀yẹ, àwọn mínísítà wọn tí ń ṣe deliverance o, tó obìnrin kan tẹ́ pé almost tí aṣọ tó wọ̀ tí almost ó ti fẹ́ ṣí débi ìdí ẹ̀, gbé kán rí o, kán rí o, pé wọ́n ń bá sùn ní o, wọ́n ń bá sùn ní o. Kí ni gbogbo nonsense yẹn? Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àkíyèsí ni pé, ah, maybe they should be doing this to avoid all these things. Ìwọ náà ṣe deliverance fún yẹn ní kó ń bá yàn sùn. Tí deliverance bá ń lọ, kò sóhun tí ò lè ṣẹlẹ̀, kò sóhun. That is why kí n tó ṣe deliverance fún yàn, máa ní aṣọ tó bá wọ̀, máa o gbúdọ̀ wọṣọ tó wà òkè, tàbí kó wọ àwọ̀tẹ́lẹ̀ tẹ́ pé ó máa ṣe kí ní dáadáa, tẹ́ pé tí deliverance bá ń lọ, anything ló lè ṣẹlẹ̀. That's it. Ó ní ẹwọ ẹ̀yà bóyá kí ní báyìí pé wọ́n bá sọ ní ìwà, wọ́n lè máa ṣe kíní kan. Kí ni gbogbo náà? Ìyẹn lásán gan is an allegation. Ìyẹn lásán gan ó tó nǹkan tẹ́ pé wọ́n lè fi gbá ẹnìyẹn kó gba sátìmọ́lé. Yes, ó pọ̀ bẹ́ẹ̀ lórí social media, ó pọ̀ bẹ́ẹ̀ tọ́pọ̀lọpọ̀ ń ṣe. Bẹ́ẹ̀ bá máa trend torí owó tẹ̀ ń wá lórí social media, ẹ̀ dẹ̀ má ẹ create content tó máa gbé yín, tó máa tí ò ní jẹ́ kẹ́ gbèpè àti ègún sórí, torí àwọn ègún tẹ̀ ń gbà yìí kì í ṣe orí ẹ̀yin nìkan, àti ìran dọ́mọdọ́mọ ni. Tí ò bá dẹ̀ da ò dáa. Bẹ́ẹ̀ bá bẹ̀rù Ọlọ́run, ẹ ṣàánú àwọn ọmọ tẹ̀ ń bílẹ̀ kọ́ yé máa forí kó ègún tó jẹ́ kó máa kó. Gbogbo èèyàn kó gbọ́ ọ̀rọ̀ yìí. Mo fi Jésù bẹ́ẹ̀, ohun tó mọ kúlẹ̀kúlẹ̀ má máa bá wọn dá sí o, pàápàá jùlọ ọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run. Èmi ò take side o, ṣùgbọ́n o májẹ̀mú ìpè wà o. Bẹ́ẹ̀ bá ní kò sí, ẹ máa tẹ̀síwájú. Nígbà tí wàhálà ẹ bá dé, ẹlòmíì bá àwa bá wa fàdúrà, àwa tí ń gbàdúrà bá ní à Olúwa ló ṣe ìránṣẹ́ Ọlọ́run kan, Olúwa ní pé ègún ìránṣẹ́ Ọlọ́run kan ló wà lórí ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run yẹn lè má sọ̀rọ̀ sí, ṣùgbọ́n bóyá ó sọ̀rọ̀ ẹ̀ láì dáńbì kan àbó ṣe kankan sí ìránṣẹ́ Ọlọ́run yẹn, Ọlọ́run ìpè dẹ̀ ṣe kí ni ó jẹ ní ẹ̀ ń yà. Àìmọye bẹ́ẹ̀ láti máa rí àní kó lọ bẹ nìyẹn. Bàbá kan kí ó kí wá bá mi bíbáyìí, ó ní ayé òun bàjẹ́, kò sí kankan, kò sí gbá kan gbà mọ́dẹ̀ máa gbàdúrà. Olúwa ní à ibì kan báyìí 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 ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, pé kó lọ bẹ ìránṣẹ́ Ọlọ́run yẹn. Ó ní ha, ẹnu ẹ̀sà, ṣé òun lè fèsì ẹni yẹn ṣá, pé because òun ba ẹni yẹn jẹ́ káàkiri gbogbo àdúgbò. Mo ní ṣó ṣe, oníṣó ṣe nǹkan tó sọ ni? Ó ní náà kò ṣe, òun kàn mọ́mọ́, òun ò mẹ́mi tó gbé òun àtòun pọ̀ṣà pọ̀ bàjẹ́, ó bàjẹ́, ó da ìjọ ẹ̀rú. Ah, mo ní ó lọ bẹ́ẹ̀ ni o, ṣé mo pé kò lè lọ? Ó ní kí n bọ̀, màá tẹ̀lé òun ni, màá ṣe gbá ni. Ọ̀n ti gba tèmi fúnra mi ṣe pé ìránṣẹ́ Ọlọ́run yẹn, àjọ wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ tí mo ṣe bẹ́ẹ̀ ni yẹn ló ṣe wá gbọ́. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ káwa èèyàn náà ká ṣàtúnṣe ibi tó bá kù sí. Eléyìí tí mi sọ, mi ò take side àwọn ìránṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin ikọ̀ àti ìríjú Olúwa, bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká àwa náà ká ṣàwọn àtúnṣe ibi tó bá yẹ. Àwọn tó bá jẹ́ ká máa gbọ́ mọ́ wa ní àgọ́ àwa ìránṣẹ́ Ọlọ́run, ẹ má jà máa dáwọ́ lé. Ìránṣẹ́ Ọlọ́run ìyàwó kan, bẹ́ẹ̀ ni o, kì í ṣe pé kó o níyàwó kan nulẹ̀ kí àlè pọ̀ ń ta rẹpẹtẹ. Gbogbo àwọn ọmọ kwaya ló ti gùn tán, wọ́n ti ṣẹ́yún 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 fún ọ. Adẹ̀pẹ̀ nínú ó ń ṣe ìránṣẹ́ Ọlọ́run, òun pé má máa pè rẹ ní wòlíì mọ́. Ẹ̀yin tẹ̀ ń ba tẹ̀ ń dojú tì wá nìyẹn. Mi ò sọ pé má máa pè rẹ ní wòlíì mọ́. Òun ṣáàjà àwọn èèyàn fún àdúrà kán lọ 100,000 wá, wàá ṣiṣẹ́ kan fún wọn, kìnnìkan kìnnìkan. Ṣé iṣẹ́ mélòó Jésù ṣe fáwọn èèyàn? Owó mélòó ló gbà? Owó èèlò ni Jésù gbà lọ́wọ́ àwọn èèyàn tó ń ṣáàjì wọn fàdúrà? Ọlọ́run ọ̀ràn wa ní gbogbo ìyẹn. Iṣẹ́ olè nìyẹn.
Ìwọ fúnra ẹ ló ránra ẹ. O lè ní àìlè ní sùúrù, àìlè wá ojú Olúwa, kó farabalẹ̀, kó ní sùúrù, òun ló kó wa dé gbogbo bẹ̀yẹn. Àdúrà wa gbà sir. God bless you, sir.
Ẹ ṣeun. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ìgbàlódé, ǹjẹ́ ní ọ̀rọ̀ fún wọn?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí mo kàn máa sọ ń bẹ̀, ó ti wà ní ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan náà. Mo ti kó àwọn ọ̀rọ̀ yẹn pọ̀. Ìránṣẹ́ Ọlọ́run ìgbàlódé pàápàá, màá sọ pé àwọn ọ̀dọ́ ìránṣẹ́ Ọlọ́run ìsinsìnyí, àwa ọ̀dọ́ ìránṣẹ́ Ọlọ́run ìsinsìnyí tó jẹ́ pé ó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ọdún 1, ọdún 2, ọdún 3, ọdún 4, ọdún 5, ó ti fẹ́ sáré gun jeep, ó ti fẹ́ sáré blow. Wọ́n ní wọ́n ń blow, àbí kí ló ń pè é? Ìbí wọ́n ń blow ló ń pè é.
Blow náà ni.
Olóòtú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, àwọn fẹ́ sáré blow. Torí ẹ̀, ọdún mélòó ló ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́? Ọdún 3, ọdún 4, ọdún 5, ọdún 6, ó fẹ́ sáré blow. Díẹ̀díẹ̀ ni, díẹ̀díẹ̀ ni, díẹ̀díẹ̀ ni. Torí ẹ̀, ó wà important. Jésù á dẹ̀ ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ tí mo kàn ní fún wọn ni pé kán dúró ti Jésù, kán ní sùúrù, kán má sáré jù. Ọlọ́run á mú ìlérí ẹ̀ ṣẹ. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ jẹ́ ká padà sínú Bíbélì. Kí ni Olúwa wí nínú ọ̀rọ̀ rẹ̀? Ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀kẹta leléyìí, má jẹ́ kí ẹ̀bùn ó máa tì ọ́ kiri. Ẹ̀bùn á máa fani lápò yá o. Ẹ̀bùn á máa ba ayé èèyàn jẹ́ ńgbà míì tó o bá ní ẹ̀kọ́ pẹ̀lú ẹ̀. Tí máa sọ nípa ẹ̀bùn, mo sọ nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́ especially. Yẹn ó kọ́mọ̀ láàrin àwọn ajíhìnrere àti wòlíì tó jẹ́ pé Ọlọ́run kàn fún láwọn ẹ̀bùn táṣẹ́rẹ́ táṣẹ́rẹ́ díẹ̀ kan, bóyá ó ti lè rí eku, ó ti lè rí aáyán, kóun náà di júnìsì, kó rí àwọn ẹbọra méjì kàbí nǹkan kan, ó ti parí nìyẹn, ó ti di bàbàrà nínú. Ó ní láti calm down, kó farabalẹ̀. Bẹ́ẹ̀ ni, jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó ṣamọ̀nà rẹ. And mo dẹ̀ fẹ́ sọ lé fún gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ìgbàlódé òsì, pàápàá àwọn ọ̀dọ́ ìránṣẹ́ Ọlọ́run, try kó o gbàdúrà kí Ọlọ́run fún ẹ ní mentor iṣẹ́ ìránṣẹ́. O nílò kẹ́nìkan náà àpáàtì ẹ̀mí mímọ́ tó mentor ẹ. Jẹ́ kí ẹnìkan náà tó òun náà ti wà nínú iṣẹ́ yẹn fún ìgbà àlè fún ìgbà pípẹ́ díẹ̀, jẹ́ tó dẹ̀ ti mọ, jẹ́ kó òun náà kó ṣe kí ni o, kó ṣùgbà rẹ, kí wọ́n kàn dẹ̀ tọ́ ẹ sọ́nà, kó má bàa bọ́ sọ́wọ́. And ìkẹrin ni wípé gbogbo ìránṣẹ́ Ọlọ́run ìgbàlódé òní, ṣọ́ra fún ọ̀rẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ṣọ́ra fún ọ̀rẹ́ kíkó nínú iṣẹ́ ìránṣẹ́. Ṣọ́ra fún ọ̀rẹ́ kíkó. Lágbájá ti ń gun, ó ti ní jíìpù méjì, ó ti ní branch mẹ́fà. Ìgbà ló bẹ̀rẹ̀? Ọdún 2, 2 years ago ló bẹ̀rẹ̀. Èmi náà gbọ́dọ̀ ṣe kìnnìkan kìnnìkan. Ó mọ bó ṣe ní o, ó mọ̀nà tó gbà débẹ̀ o. Ìgbà tó bá wà lọ bá pé kó fọ̀nà ẹ̀, ìgbà tó bá máa fọ̀nà yẹn hàn, ó lè má jẹ́ ọ̀nà tó fẹ́ o. And so far and since tó dẹ̀ ó ti fún ẹ ní àṣírí yẹn, o ò lè sọ pé no mọ́. Ìwọ náà wàá tọ́ bọ̀ by force. Ó ti ṣẹlẹ̀ sí mi rí o, ó ti ṣẹlẹ̀ sí mi rí. Olúwa wọ́n mi pé má kó ọ̀rẹ́ nu iṣẹ́ ìránṣẹ́ yìí. Gbà tó yá, ẹ̀wọ̀n orí òkè all the time ni, àdúrà wẹ̀ ṣáá ni. Mo wá gbẹ́, Olúwa ṣiṣẹ́ rẹ̀, gbé mi dìde àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àdùkò sádùá tí mi ò gbà nígbà náà. Mo wá rí ìránṣẹ́ Ọlọ́run kan, young minister ni. Mo máa rí lórí MITV, lórí rédíò, lórí gbá, lórí gbogbo ẹ̀. Ah, gbé ẹni yìí ti lọ, Ọlọ́run ti gbẹ́ ẹni yìí ga, tó ti kọ́ ṣọ́ọ̀ṣì mìrìngìdì, tó bá ń lọ báyìí, bí mọ́tò mẹ́rin márùn ló máa tẹ̀lé lẹ́yìn. Ah, ó wá lóun fẹ́ ṣe program kan nítòsí ọ̀dọ̀ mi. Bá ní òkè, màá lọ bẹ̀, bá lọ bẹ̀. Bàtà parí program yẹn, bá rí, ó ní, "Ah, ìránṣẹ́ Ọlọ́run ní mímú ní ẹwà." Mo ní èmi náà fẹ́, pé mò ń wò pé mo nílò orí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́ sí ni mi àti gbogbo bí tá a lè gbà àdúrà tá a máa ti gbà á. Ó ní ó kàn rẹ́rìn. Ó ní òkè, tó bá di next week, ṣé mo lè bá wọn débi orí òkè kan? Mo ní why not, ṣùgbọ́n orí òkè ni máa lọ. Ìgbà tó kú bọ́jọ́ 3 sí next week yẹn, Ọlọ́run kan farahàn mí, ọba àwọn bá farahàn mí. Ó ní tó o bá tẹ̀lé ibi tó mọ̀ lọ lélẹ́yìí o. Bẹ́ẹ̀ ni o. Ó ní ibi téèyàn kì í padà lásán ni. Ó ní ibi tó mú ẹ lọ rèé o, májẹ̀mú báyìí ni wọ́n gbé ọwọ́ o. Ó ní tó bá lè sọ pé no, wọ́n pa ọ́ ni. Ṣé rí, eré ni mo mú, eré mo mú, eré ni o. Mo ní ó better kí n wà báyìí, kó máa ṣe kíní, kó wà bó ṣe wà láyè. Nígbò yá, ó pè mí, mo block nọ́mbà ẹ̀ dànù. Ìgbà tó yẹ mi àti ẹ̀ pàdé lórí òkè kan tá tí mo lọ gbàdúrà ní orí òkè kan, ó rí mi báyìí, mo dẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, àwọn pásọ̀ ọ̀rẹ́ tá a jọ ń ṣe prayer. Ó rí mi báyìí, ó bá dúró lọ́wọ́ ní à ló bá bá mi pé bàbá kíní kan kíní kan. Mi ò tiẹ̀ dá lóhùn, mo ṣe bí pé mi ò mọ̀ rí ni.
Àwọn ọ̀rẹ́ mi ní, "À, kí ló dé? Ṣé mi ò mẹ́ni ẹni tó máa ń tó popular lórí tẹlifíṣàn báyìí kankan?" Pé àṣọ ọ̀rẹ́ mi ní kankan. Mo ní, "À, Ọlọ́run ní jójó rẹ tèmi." Wọ́n ní, "Kí ló dé?" Mo ní, "À, ẹ má súnmọ́ o, kò ṣeé súnmọ́ ni bó ṣe wà yẹn o." Wọ́n wá wò pé, "À, bàbá, ẹ tiẹ̀ mọ àwọn èèyàn gidi, àwọn èèyàn tó ṣe kinní báyìí." Mo ní, "Ẹ má súnmọ́, ẹjọ́ máa bá tiẹ̀ lọ." Ó pè mí pé ó ṣe gbogbo ẹ̀, mi ò dá lóhùn. Nígbà tó yá ló sùn ló lọ. Torí ẹ̀, gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run ìgbàlódé, àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ẹ̀yin ọ̀dọ́ ìránṣẹ́ Ọlọ́run sí i, gbogbo àmọ́ ń bá sọ̀rọ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ pé you are just you are you are at least you are very young and tender in this work, please, tó ń wọ́ rẹ kiri, wọ́n á mójú ẹ rí ohun tó ò fẹ́ rí o. Wọ́n á gbé Jésù mílì ẹ lọ́wọ́ o. Wọ́n á gbé Ọlọ́run mílì ẹ lọ́wọ́ o. Wọ́n á gba tọwọ́ tó, wọ́n á gba ti original tó wà lọ́wọ́ ẹ̀yẹn, wọ́n á gbé fake lé ẹ lọ́wọ́. Ìwọ tó yẹ pé by fire by force, a pè é gẹ́gẹ́ bí olùkọ́ni ìránṣẹ́ Ọlọ́run, o ṣáà fẹ́ prophesy, o fẹ́ sọ tẹ́lẹ̀, ìwọ náà fẹ́ jẹ́ wòlíì. Ṣé agídí náà fi ń ríran ni? Ojú ẹ̀ ò fọ́ náà. Orí ẹ̀bà, orí ebù, orí ṣíà, tó bá rìn òní, tó bá rìn orígi tó wà lójú ọ̀nà ẹ̀, ò lè forí gbà. Bó orí ìṣòwò àṣà fún, bó orí nǹkan kan wà sá ẹ̀hẹ́n orí náà kí dẹ̀ ní ohun tá a bá fún ọ ní tiẹ̀. Roko mọ́ ẹ̀bùn tá a bá fún ọ ní, roko mọ́ ẹ̀bùn tá a bá fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ ti yẹ̀ kúrò nínú ohun tọ́lọ́run pè sí, tó dẹ́ pé wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ara wọn. Gbogbo ẹ̀yin ikọ̀ àti ìríjú tó ń gbọ́ mi ní àkókò yẹn, jọ̀wọ́ ẹ lọ ṣàtúnṣe níbi tó bá kàn. Àwọn kan wọn ni wọ́n ń gbé prógámù kan kalẹ̀, wọ́n pè ní School of Prophet, gbé 100,000, ₦150,000 ni fún ọjọ́ 3, fọjọ́ 4. Wọ́n ní you must prophesy, you must prophesy, o máa sọ tẹ́lẹ̀ ni wàá máa ríran. ₦150,000 wọ́n ẹnì kọ̀ọ̀kan. Béèyàn bí 100 bá wà ń bẹ̀, ₦150,000 èèyàn 100, that is 15,000, láì gbé láì sọ.
15,000.
Ayé tèmi ò ní bàjẹ́.
Ayé tèmi náà ní bàjẹ́ o.
Ò ní bàjẹ́ o. Torí ẹ dẹ̀ máa rí èrò rẹpẹtẹ ń bẹ̀. Ṣé bí Jésù ṣe pín fún wa nìyẹn? Ṣé báwọn àpọ́sẹ́lì bọ́ ṣe ṣe nìyẹn? Ṣé báwọn wòlíì gbani bọ́ ṣe ṣe nìyẹn? Ẹ̀mí mímọ́ wá do, ó wá di ohun tá à ń fowó rà. Ẹ̀bùn wá di ohun tá à ń fowó rà. Àwọn èèyàn ò fẹ́ takú sórí òkè mọ́. Àwọn èèyàn ò fẹ́ gbàdúrà mọ́. Ó ti ń lọ bí ọjọ́ 10 nísìsiyìí tí mo ti kú òun lé mi, tí mo dá wà níbì kan, tí mo wà níbì kan, tí mo wà níbì kan fún prayer retreat, tí mo ti fojú kan ìyàwó àtọmọ kẹ́yìn, wípé à ń wá ojú Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ ò lè wá ojú Ọlọ́run mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ò lè wá ojú Ọlọ́run, ò lè fara dà mọ́. Wọ́n wá ń wá short cut wọ́n fẹ́ gbà débẹ̀. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ìgbàlódé, ẹ lọ yí padà, ẹ padà sójú ọ̀nà, ẹ padà sójú ọ̀nà. Ohun tó Olúwa rán mi sí wa nìyẹn, ká padà sójú ọ̀nà, ká ṣe é bó ti jẹ́ ká ṣe o. Torí ọ̀pọ̀lọpọ̀ yìí ti kó lójú ọ̀nà, all because of popularity, òkìkí, owó, ọrọ̀, nǹkan kan, mọ́tò, ìgbà kan, ilé, gbogbo kíní yóò gbé déjọba ọ̀run. Ayé yìí náà ló mọ o. Ẹja ṣiṣẹ́ ẹni tó pè wá o. Ìwọ tọ́lọ́run ò dẹ̀ pè tó ló pè by fire by force, nítorí pé o ní ìpè ń ẹ̀ by fire by force, tó dẹ̀ níṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́wọ́, padà sí ìdíṣẹ́ ọwọ́ ẹ̀, kó máa ṣe work and church tó ń ṣe. Àdúrà rẹ̀ á gbà o. Àní ṣiṣẹ́ jẹ̀bi o.
Àmín.
Torí ẹ̀, ohun tí mo kàn fẹ́ sọ ń bẹ̀ nìyẹn. And gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ gbogbo, kí wọ́n ṣe ohun tó bá jẹ́ kó tọ́, kán ṣe ohun tó bá jẹ́ kó yẹ. Èyí tó ṣẹlẹ̀ sí Maureen Bádéjọ, àpẹẹrẹ ni. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo èèyàn. Tó bá jáde mẹ́rin nísìn, tó bá jáde wọ́ọ́rọ́wọ́ mẹ́rin nísìn, ẹ máa gbọ́n tó bá sọ. Àwọn míì ní àwọn èèyàn kan sọ pé ẹ káwọn pásọ̀ yẹn túlẹ̀. Tí pásọ̀ bá túlẹ̀, ó máa kọ́ máa tá sọ pé kí ni bàtà mọ̀ pé òun máa tú àṣírí wọn náà ṣe tú òun lẹ̀. Kò sí ohun tí ò ní sí gbà yẹn gan ló ṣe máa wá gẹ̀gùn, á wá bẹ̀rẹ̀ nǹkan ẹ̀. Ẹ jẹ́ kí ilé ẹjọ́ kó take course ẹ̀ fúnra ẹ̀. Ohun tó fúnra ẹ̀ wá lórí yẹn, ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fáwọn tó kù nìyẹn. Tọ́lọ́run bá yọ ọ́nú ilé, mo rò pé á ṣàtúnṣe ibi tó bá kàn. Kẹyẹ ẹ má ẹ yé gbé èrò yẹn lẹ́jẹ̀, ẹ ṣèwádìí fínífíní. Bí pásítọ̀ kan bá ṣe ohun tí ò bá tọ́, tẹ́ẹ̀dẹ̀ ní gbogbo details ẹ̀ lọ́wọ́, ẹ rú jáde pẹ̀lú evidence yín, ẹ rú jáde. Àwa náà ò ní support ẹ̀. Ṣùgbọ́n pé bóyá kẹ́kọ̀ọ́ máa bàyàn jẹ́ lásán tí ò sí evidence, no. God will come after you, and even we as ministers will come after you. Ohun tí mo kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni. God bless you.
Ó dáa, ẹ ṣeun.
Message wo lẹ tí wọ́n á ní báyìí fún ìjọ Ọlọ́run lápapọ̀?
Fún ìjọ Ọlọ́run ní àpapọ̀, ohun tí mo máa sọ lélẹ́yìí, gbogbo èèyàn gbọ́ mi, ẹ padà sínú Jésù. Pásítọ̀ kọ́ ni Jésù o, wòlíì kọ́ ni Ọlọ́run o. A kàn fi wá ṣe bí ìránṣẹ́ àti atọ́ka sí ìjọba ọ̀run ni. Torí náà, ká padà sínú Jésù, inú ọ̀rọ̀ nínú Jésù nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Bíbélì ní sáà ti gbé tì. Àwọn ka Bíbélì máa ò follow tọ́lọ́run sọ mọ́. Ẹ já padà sínú ọ̀rọ̀ Ọlọ́run so that nobody tó máa fi funfun pe dúdú fún wa àbí dúdú pe funfun fún wa. Àwa gan fúnra wa, àwọn ọmọ tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Èèyàn kan kàn lè wá nísìnyí kó jíṣẹ́ fún ẹ pé ẹ Olúwa ní wàá kú lọ́túnla, gbé kó lọ mú 1 million wá. Ìwọ náà wàá ń gbọ́ káàkiri pé 1 million o, 1 million, wà lọ ń yá owó fiat money, owó cash, owó kìnnìkan kìnnìkan.
Ẹ lè má tiẹ̀ dárúkọ àwọn, ẹ lè má dárúkọ àwọn kinní yẹn. Ẹ tẹ̀síwájú.
Ẹ sọ́rí jàre, má bínú jàre. Wà lọ ń yá owó àwọn oríṣiríṣi àwọn owó tó ń yá kiri. Please, ẹ yí padà. Má jẹ́ kẹ́nìkan fi dúdú kan àbí kìnnìkan pe kankan fún wọn mọ́. Torí náà, ohun tó wà ń bẹ ni wọ́n fúnra ẹ dá Jésù mọ̀, dá Ọlọ́run mọ̀. Ìwọ tó rẹ̀ ń gbọ́ mi tó ò tí ì ní Jésù Kristi, tẹ́ pé ò tí ì ní Kristi, ó kàn ń lọ ṣọ́ọ̀ṣì lásán ni. Jésù gan ò tí ì jókòó sínú ayé ẹ, yí padà, ẹ gba Kristi ní Olúwa tó olùgbàlà. Torí náà, ìgbà ayé la wà o, òpin ayé ti dé tán o. Kristi á ràn wá lọ́wọ́ o. God bless you. Ohun tí máa rọ gbogbo èèyàn nìyẹn.
Tó, ẹ ṣeun, ẹ ṣeun pẹ̀lú ìpàrọwà tẹ fáwọn èèyàn lásìkò yìí. Tó, mi mọ̀ àwọn yàtọ̀ síjọ Ọlọ́run, ǹjẹ́ ó ní àwọn àsọtẹ́lẹ̀ bóyá tí ẹ fẹ́ fi síta lásìkò yìí fún gbogbo àgbáyé ká tó máa lọ, bó bá wà?
Ẹ ṣé gan ni olóòtú. Kò sí púpọ̀, kò sí mọ̀ṣẹ́. Ohun tí mo kàn fẹ́ sọ ńbẹ̀ náà ni wípé àdúrà wa gbà, kí gbogbo àwọn ènìyàn ká kún fún àdúrà ní ọdún yìí. Àsọtẹ́lẹ̀ kan jáde tí mo sọ nínú ìjọ wa ní ọ̀sẹ̀ tó kọjá. Mo dẹ̀ fẹ́ kí gbogbo èèyàn náà tó ń gbọ́ ọ̀rọ̀ yìí kó ṣe é náà nínú ilé ẹ̀, kó ṣe é náà. Ìwọ tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó bá gbọ́, ṣe fáwọn ọmọ ìjọ ẹ̀ bákan náà. Olúwa ní àwọn afẹ́fẹ́ kan yóò fẹ́ káàkiri orílẹ̀-èdè yìí àti káàkiri orílẹ̀-èdè àgbáyé, tí ó dẹ̀ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn àti àwọn ìkọlù oríṣiríṣi tó máa affect health àwọn ènìyàn. And Olúwa ní pé kí gbogbo èèyàn ó gbàdúrà. And mo dẹ̀ sọ fáwọn ọmọ ìjọ mi gẹ́gẹ́ bí ìtọ́ni tọ́lọ́run fún mi fún ìjọ tọ̀dọ̀ tiwa pé kán get something like Ribena tàbí black currant, kí n pé kán gbàdúrà sí. Ẹ̀yin náà lè ṣe ní ìjọ tiyín náà àbí lọ́dọ̀ tiyín náà, gbogbo ẹni tó ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé, kí ìránṣẹ́ Ọlọ́run kan kó bá ẹ gbàdúrà sí, kí gbogbo ìdílé yín kẹ́ ẹ mú as Holy Communion, Holy Communion kẹ́ ẹ mú, kán fi gbàdúrà nígbà Olúwa, ìṣẹ̀lẹ̀ ibi yẹn, Olúwa jóore èmi àti ilé mi kọjá, má jẹ́ ká ní ìpín mẹ́. Ó wà very important. Ohun Olúwa ni o gbé àwọn afẹ́fẹ́ kan yóò fẹ́ ní orílẹ̀-èdè, yóò fẹ́ ní ọdún yìí ní orílẹ̀-èdè àti orílẹ̀-èdè gbogbo àgbáyé, wípé àtinú ìjọba òkùnkùn ni wọ́n ti fẹ́ rán àwọn afẹ́fẹ́ náà jáde wá láti fi claim ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ènìyàn, wípé kì í ṣe afẹ́fẹ́ lásán, pé àwọn rán jáde wá tòun ti ọfà àti oríṣiríṣi nǹkan síbẹ̀ láti gba ẹ̀mí ni o, láti fi kó àìsàn jáde lóríṣiríṣi, láti fi claim ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ènìyàn, wípé kí gbogbo èèyàn kan bless, kan ṣe Holy Communion, kan dẹ̀ mú. Ìwọ náà lè get Ribena àbí black currant àbí ìtẹ́ bá ń lo church yín, kí pásítọ̀ yín ó gbàdúrà sí, kan sáàfin, kí gbogbo yín, kí gbogbo ìdílé yín kó mú. Lórúkọ Jésù, afẹ́fẹ́ bí ò ní fẹ́ lù wá o.
Àmín.
Ìyẹn ni ohun Olúwa fún 2026 yìí, ń gbé kí gbogbo ènìyàn kan gbìyànjú ká ṣe. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ jẹ́ ká gbàdúrà àdánrí ogun ìyàn lọ́dún yìí. Ìyàn, ká gbàdúrà gan. Bẹ́ẹ̀ ni o, nǹkan mo rí ọ̀wọ́n gógó nǹkan, kí nǹkan wọ́n. Bẹ́ẹ̀ ni o. And mi ò fẹ́ sọ̀rọ̀ lọ jù lórí ọ̀rọ̀ politics or no politics, torí olóhun tó lọ́ bá mi sọ lé lórí. Ṣùgbọ́n ká gbàdúrà lórí àwọn ọ̀wọ́n gógó, pàápàá ìyàn oúnjẹ, Ìyàn oúnjẹ yóò wà, oúnjẹ, mo rí pé oúnjẹ yóò wà, ṣùgbọ́n mo rí pé yóò wọ́n. Ìyàn ni, ìyàn ni pé ká gbàdúrà lórí ẹ̀. A ò ní rí wàhálà o, ọkàn wa yóò dẹ̀ balẹ̀ lórúkọ Jésù Kristi. Torí àwọn nǹkan tí Olúwa rán wa nìyẹn o. Ìlú Èkó kò ní dàrú o, ìlú Èkó kò ní dàrú o, àlàáfíà Ọlọ́run yóò jọba. Ìlú Ìbàdàn kò ní dàrú o, àlàáfíà Ọlọ́run yóò sì jọba o. Gómìnà kankan kò ní kú o, ààbò Ọlọ́run yóò dájú lórí wọn. Àlàáfíà. Àwọn bí mo ṣe lè sọ àwọn yẹn nìyẹn, mo fi gbàdúrà ní àlàáfíà. God bless you, sir.
Tọ́ ẹ ṣeun, Prophet T.O. Abraham. Ẹ kí àwọn èèyàn, kẹ́ ẹ pe nọ́mbà yín ká tó máa lọ.
Ah, ok, ẹ ṣé gan. Ẹ nọ́mbà mi ò ní ṣe. Orúkọ mi Prophet T.O. Abraham. Nọ́mbà mi náà ni 09037718848. Òun náà ni WhatsApp line mi. Ẹni bá fẹ́ pè mí, o lè reach out to me through WhatsApp, send a message àbí nǹkan kan. Torí ìgbà míì ẹ lè pè, wọ́n lè pè kí n wà nú program àbí mo wà nú àdúrà. Lórúkọ Jésù, àdúrà wa yóò gbà. God bless you all.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun, Prophet T.O. Abraham. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ọ̀rọ̀ rèé. Kí lè ro tiyín? Ẹ já mọ̀ ní comment section yẹn, kẹ́ ẹ sì tún pín fún àwọn ẹlòmíín. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.